Ya Ilahi.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Ẹ̀yin múmìnì àti múmìnà olódodo, ètò kan láti là kalẹ̀ fún lílékún ìmánì yín o nínú ààwẹ̀ Ramadan. Wáàsí ìta gbangba náà la gbé kalẹ̀ sí ìlú Ondo láti ìkànnì Kaftan Television Yorùbá. Alhaji Lágbàjì nílùú Ondo náà ni yóò mọ̀ tukọ̀ ètò náà, tí wọ́n sì mọ̀ fi ọ̀rọ̀ Ìsìláàmù kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú wáàsí ìta gbangba ọ̀hún. Aago 4 sí 5 ìdájí ní gbogbo ẹ̀yin múmìnì yóò mọ̀ ní àǹfààní àti mọ́ pàdé wọn ní ìkànnì Kaftan Television Yorùbá títí tí àwẹ̀ yóò fi parí. Tí ẹ̀yin náà bá sì fẹ́ ṣe onígbọ̀wọ́ àwọn ètò mìíràn tí a ti là kalẹ̀ fún Ramadan bíi ìrun pípé, wáàsí ìdájí àti àwọn ètò mìíràn, ẹ lè pè sí àwọn nọ́mbà wọ̀nyí: 08029174740 tàbí 08140914817. Àkómúra ààwẹ̀ Ramadan tó ń bọ̀, Ọlọ́run Allah kò ní dùn wá ní ládàá rẹ̀ o.